Sunday Igbòho àtàwọn ọlọ́pàá gba ìyá àtọmọ tí àwọn agbébọn jí nípìnlẹ̀ Ọ̀yọ́ sílẹ̀.
Aláròye máa wí o.
Lẹ́yìn ọjọ́ 18 tí àwọn agbébọn ti jí ìyàwó ilé kan, Kuburat Ọmọwúnni, gbé pẹ̀lú Abdulmalik ọmọ rẹ̀, àwọn agbófinró ti rí àwọn méjèèjì gbà sílẹ̀ lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìjà pẹ̀lú àwọn ẹrúukú ọ̀hún nínú igbó. Èyí wáyé pẹ̀lú àjọṣepọ̀ iṣẹ́ àṣekára láàrin àwọn ọlọ́pàá pẹ̀lú àwọn ọmọ ogun ìrù ẹkùn, ìyẹn ikọ̀ elétò ààbò tí ajìjàǹgbara ìran Yorùbá ní Olóyè Sunday Adéyẹmọ, ẹni tí gbogbo ayé mọ̀ sí Sunday Igbòho, dá sílẹ̀. Lóru mọ́jú ọjọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2026 yìí làwọn ọlọ́pàá pẹ̀lú àwọn ọmọ ogun ìrù ẹkùn tó fi mọ́ Sunday Igbòho fúnra rẹ̀ wọnú igbó tó àwọn ẹrú ikú náà lọ, tí wọ́n sì gba ìyá àtọmọ náà sílẹ̀ lẹ́yìn tí ikọ̀ méjèèjì jọ wọ̀yá ìjà pẹ̀lú ìbọn tó dúró re. Ìgbòho ṣá fìdí ìròyìn yìí múlẹ̀ nínú àtẹ̀jáde tí ikọ̀ elétò ìròyìn rẹ̀ gbé jáde lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 4 oṣù keje yìí. Gẹ́gẹ́ bó ṣe sọ, èmi fúnra mi pẹ̀lú ASP ọ̀gá ọlọ́pàá tó ń jẹ́ Amos Adégòkè àtàwọn ọmọ ikọ̀ ìrù ẹkùn pẹ̀lú àwọn ọlọ́pàá míín la jọ ṣiṣẹ́ yìí. Odindi ọjọ́ 3 ló sì gbà wá kí akitiyan wa tó so èso rere. A sì ní láti dúpẹ́ gidigidi lọ́wọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè yìí, IGP Túnjí Dìísù, nítorí àtìlẹ́yìn tí wọ́n ṣe fún wa lórí iṣẹ́ yìí ló jẹ́ ká rí i ṣe láṣeyọrí. Nígbà tó ń ròyìn ọ̀nà tí wọ́n gbà rí ìyá àtọmọ rẹ̀ náà gbà lọ́wọ́ àwọn jagunlabí, Sunday Igbòho ṣàlàyé pé owó tí wọ́n sọ pé àwọn fẹ́ gbà la fi tàn wọ́n. Ní nǹkan bíi aago 12 òru mọ́jú Sátidé la fi ìpàdé sí. Bá a ṣe pàdé níbi tí wọ́n ní ká gbé owó wá la kọlù wọ́n, tí àwọn náà sì dojú ìjà kọ wá gidigidi. Nígbà tí ọwọ́ wa dùn wọ́n, wọ́n sá àsálà fún ẹ̀mí wọn. Níbi tá a ti ń lé wọn lọ láti bẹ̀rẹ̀ sí gbọ́ igbe "Ẹ gbà wá o, ẹ gbà wá o." Nígbà tá a dé ibi tí ariwo yẹn ti ń wá, a rí i pé abilékọ Adijat Kuburat àti Abdulmalik ọmọ rẹ̀ tá a wá gbà sílẹ̀ náà ni. Tá ò bá gbàgbé, lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé, ọjọ́ 16 oṣù kẹfà tá a wà yìí ni wọ́n jí obìnrin kan tó ń jẹ́ Kuburat Ọmọwúnni gbé pẹ̀lú ọmọkùnrin rẹ̀ nílùú Ìgbọ̀pẹ̀ níjọba ìbílẹ̀ Òrèlópé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Inú aginjù igbó níbìkan ní ìpínlẹ̀ Kwara ni wọ́n ti lọ́ọ́ gbà wọ́n sílẹ̀ lẹ́yìn ọjọ́ 18 tí wọ́n ti wà nínú àhámọ́ àwọn ẹrú ikú náà. Nígbà tó ń fìdí iṣẹ́ takuntakun tí àwọn ọlọ́pàá ń ṣe pẹ̀lú ohun tí ikọ̀ elétò ààbò rẹ̀ ṣe múlẹ̀, Sunday Igbòho rọ àwọn èèyàn láti ṣọ́ra nípa ìròyìn tó bá ti ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò, pàápàá bí ìròyìn náà kì í bá ṣe èyí tó jáde látọ̀dọ̀ àwọn agbófinró. Ọláwálé Àjàó ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.